Ariwo ọjà, ẹni tí wọ́n bá ń bá nájà, òun ló máa bá ṣe business. Fún ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Yorùbá Nation kò lọ́bì kankan, irọ́ ló ń pa, igbá wo, ariwo ọjà ni. Ṣe rí i pé àárín ọjà ni mo wà báyìí? Ariwo ọjà ni. So ẹni tí wọ́n bá nájà nìyẹn máa ń wò. Gbogbo ibi tí mo ti lọ nísìn, ẹni tí mò ń bá nájà nìkan ni mò ń wò. So nígbà tí bàbá Akíntóyè ní ká máa tẹ̀síwájú, olóyè Ìgbòho ní ká tẹ̀síwájú, YSDM ní ká tẹ̀síwájú, ẹ̀yin kan máa ń sọ pé Yorùbá Nation irọ́ ni, wọ́n fi ń defraud ni. Ariwo ọjà ni. Ẹni tí yàn bá ń nájà nìyàn á máa wojú ẹ̀. Mo fi rẹja nísìn, kí ló kàn mí pẹ̀lẹ́ tó ń ta abọ́? Mo fi ra ta, kí ní tàn ẹni tó ń ta àlùbọ́sà? Ariwo ọjà ni. Ẹ̀yin tí ẹ wà ní diaspora, iṣẹ́ ò dúró. Koiki Media, bringing the world closer to your doorstep. Adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation á dá dúró. Ariwo ọjà ni. Gbogbo àwa tí à ń ṣiṣẹ́ lọ, ẹ má bá wọn wo ohun tí wọ́n ń tà o. Ohun táwa gbé dání tá à ń pè ní self determination, òun ni ká dúró lé lórí. Lórí ìrìn àjò yẹn náà lè la ṣe wà. Koiki Media, live and direct.